The pastor salutes you that this anointment you are taking today will be permanent in your lives. What is the meaning of anointment? There are two types of anointment. The one that brings hardship, the one that brings spiritual elevation. The anointment for spiritual elevation is for those who do the will of God.
Tó bá wo Hebrew chapter 1 verse 9.
When you look at the book of Hebrew, chapter 9, 1 verse 9,
Ó ní torí pé ìwọ fẹ́ òdodo,
he said, "Because you love righteousness and you hate sin, because of that,
ìwọ sì kórìíra ẹ̀ṣẹ̀. Nítorí náà ni Olúwa Ọlọ́run rẹ
that God, your Lord, your God,
ṣe fi àmì òróró yàn ẹ́ ju àwọn ẹlẹgbẹ́ rẹ.
has anointed you above your contemporaries."
So ó yẹ kẹ́ wá kórìíra ẹ̀ṣẹ̀.
So you ought to hate sin from now.
Ẹ̀ṣẹ̀ kì í jẹ́ kéèyàn rójú Ọlọ́run.
Sin will prevent you or will hinder you from seeing the glory of God.
Kí pé káàkọ̀ bu òróró tí wọ́n fi ṣe bẹ̀ séèyàn lórí.
It's not for someone to just spark oil, maybe groundnut oil, and pour it on your head.
Torí yẹn ló kàn mọ̀ jù báyìí.
Because that is the most common.
Àwa kì í ṣe bẹ́ẹ̀ yẹn.
But we don't do that.
Màá gbàdúrà sí fúnra mi.
The pastor himself will sanctify the oil for 40 days.
Fún 40 days Màá máa ibi tí mo fẹ́ lọ màá máa ti bẹ̀ wọ́n wá.
And then from there, he will draw out some to anoint.
Toró yẹ kó gbà á kó rí àmì Ọlọ́run.
Because you ought to take the anointment and see the mark and the wonders of God.
Ìwé Isaiah 16.
The book of Isaiah 16,
Ó ní ẹ̀mí Olúwa Jèhófà bẹ lára ẹ.
he said, "The Spirit of God is in you
Toró tó fi àmì òróró yàn ẹ́.
because he has used his oil to anoint you."
Ìyẹn bẹ́ẹ̀. Oríṣiríṣi àmì òróró ló wà.
Just like I've told you, you have so many types of anointments.
Ẹlòmíì á èmi náà fẹ́ gba yìí sìn.
Some people will just say, "Okay, let me take anointment
Màá lè tètè máa tò sẹ́yìn lágbẹ́ láti máa mú èso.
so that I can."
Ní sùúrù. Àmì òróró èso lẹ́lòmíì gbà kó lè máa tò sẹ́yìn láti tètè mú èso.
Some people will take anointment because they want to at least be in an advantage position to pick fruits first.
Ẹlòmíì á ní yes. Èmi náà ti gba yìí sìn lágbájá màá bá a fà á.
Some people will say yes, they take anointment for strife. Will say, "This person, I will not allow her. I will not allow him." That is not anointment.
Iṣẹ́ ni.
It's meant to work.
Àgbà mẹ́ta,
Three elders' prayers, seven elders' prayers is the work of God.
àgbà méje, iṣẹ́ Olúwa ni. Iṣẹ́ àmì òróró nìyẹn.
That is the work of anointment.
Láti máa gbàlà, láti máa wòsàn, láti máa ṣẹ́ àrà, láti máa ṣẹ́ ìyanu.
To save, to heal, and to do wonders, and to do marvelous things.
Ìyẹn ni wọ́n pè ní àmì òróró.
That is the symbol of good anointment.
Ìyẹn jẹ́ bí àwọn ìrìnàjò. Àwa ò fẹ́ aṣọ tó ń ya sílẹ́sẹ̀ sí yẹn kò dáa.
We don't want all these latest fashion design garments. The one they print logos, eh? No, it's not part of it.
Kì í ṣe ara ẹ̀ torí Iṣẹ́ kérúbù nìyẹn.
That is the work of the C&S.
So Celestial
Celestial has its own pattern,
pure.
Pure white.
Ó lẹ́ fi rí pé gbogbo wọn ṣe àyẹ̀wò ẹ̀ ń
And that is why you see faces shining.
Nǹkan tó ìyẹn nìyẹn.
That is about that.
Màá tún rọ̀ yín.
I will still indulge you
Gẹ́gẹ́ bí Galatia 4:16.
According to Galatians 4:16.
Ó ní mo há di ọ̀tá yín torí pé mi sọ òótọ́ fún yín.
It says, "Will I be your enemy because I've told you the truth?"
Ìbá rọ̀ yín.
So I would have pleaded with you, you men,
Ẹ̀yin ọkùnrin. Tẹ́ ẹ̀ ń ṣe jẹ́ kí lẹ̀ ń pè ṣé jẹ́rìí là ń pè ní.
Dreadlock,
Dread
dreadlock,
túmọ̀ ẹ̀ ní Yorùbá
Dada.
Kò dáa.
To carry, especially among the male, to carry dreadlock on your head is not good.
Tó bá jẹ́ dàda ọ̀tọ̀ o.
If you are a Nazarene from birth, it's a different thing.
So John 14:15, 16.
John 14, 15, 16.
Ó ní ọmọ mi.
Say, "My son, if you love me, keep my commandments.
Bí wọ́n bá fẹ́ràn mi. Pa òfin mi mọ́. Ìwọ àti wàá béèrè ohunkóhun ní orúkọ mi.
And then you will not ask anything in my name, and I will do it."
Èmi á sì ṣe. Ẹ jẹ́ ká tẹ̀lé òfin Ọlọ́run.
So let us follow the commandments of God.
Olúwa mi ṣe yín.
God will bless you.
Jésù á dá yín sí o.
God will spare your lives.
Ìfẹ́ Ọlọ́run òun ni àmì òróró.
The will of God is the symbol of good anointment.
Bóyá ẹwà lèmi ò mọ, bóyá bẹ́ẹ̀ mi ṣe wà ṣá.
Maybe it's a fashion or beauty. I can't know.
Bóyá PA náà kó tó lọ, bóyá òun náà á lọ fi yarí ìsétí.
Maybe the PA, before he leaves America, he may go ahead to perforate his ears and put earrings so that they will know that this man is just coming from America.
Wọ́n á lè mọ̀ pé Amẹ́ríkà ló ti ń bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá.
Ẹ jọ̀ọ́, ẹ má lu etí mi o.
Ẹ tún bá wá ẹ kí ni wọ́n ti pè é, ọ̀dà ẹ fi kórè ẹ̀, àbí kí ni wọ́n pè ọ̀dà yẹn? Ẹ Ọ̀dà tó máa kù lórí
Àwọn wọ́n máa dá ẹ̀ ní, wọ́n máa dá ẹ̀ ní, wọ́n tint ẹ̀, wọ́n tint ẹ̀, wọ́n tint ẹ̀.
Ẹ̀hẹ́n. Ẹ tún fi sórí ẹ̀. Ẹ wò ó, mi ò réyìn rí o.
I've not seen you before.
Ẹ jẹ́ ká ṣe nǹkan tó fẹ́ ṣe torí time.
So just to save your time, let's do the normal thing.
Wọ́n ṣe expect mi ní ìkórè.
I'm still going to celebrate harvest with some people.
Olúwa mi sí yín.
God will bless you once again.
Jésù á dá yín sí o.
God will spare your lives.
A dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ pọ̀.
So we thank you all that you received us warmly,
Tẹ́ ẹ gbà wọ́n ní àlejò. Tẹ́ ẹ sọ pé a kì í ṣara yín.
that you didn't consider us not to be part of you,
Tẹ́ ẹ sọ pé apá òun yín ti yín.
that you didn't ask us which fashion do we belong.
Èmi ò ní apá.
I don't have any fashion.
Àwọn tó mi dáadáa, kò síbi mi kì í lọ.
So there is nowhere I don't go to.
Mo lọ wàásù ní mọ́ṣáláṣí rí.
I've gone to the mosque sometimes to preach.
Mo lọ sí gospel, mo lọ sí CAC.
So I've been to many Pentecostal churches.
Ẹ máa wo Facebook yẹn, ẹ máa rí nǹkan
You see what I'm talking about.
So èmi ò fẹ́ mọ̀ kankan.
I don't want to know anything
Wípé iṣẹ́ tó Olúwa rán ìrẹ́ àti
other than what God has committed us to do.
Ẹ ṣé púpọ̀.
Thank you all.
Ṣé ó ní ẹni tó ní ìbéèrè?
Is there any question? If you have any question to ask, any question on anything that you may not understand, in the absence of none,
Tí ò bá sí, iṣẹ́ ti yá.
So akọrin, ẹ̀mí mímọ́.
Tá a bá ti dọ́dọ̀ yín obìnrin, ẹ ti mọ̀ pé máa.
Ẹ̀mí
You women need back as soon as the pastor gets to you.
Sàárín wa. Àwa mi ṣe ìrètí rẹ̀. Wá wọnú wa, kó wá fún wa lágbára, agbára tá wa yóò fi ṣẹ́gun. Ó kì í ṣe ìlérí rẹ̀ láì mú ó ṣe rántí ìlérí rẹ̀ tó ṣe. Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ sáàrin wa. Àwa mi ṣe ìrètí rẹ̀. Wá wọnú wa, kó wá fún wa lágbára, agbára tá wa yóò fi ṣẹ́gun. Ó kì í ṣe ìlérí rẹ̀ láì mú ó ṣe rántí ìlérí rẹ̀ tó ṣe.
With all eyes closed, Esther, let us pray. Jehovah, Jésù Kristi Holy Michael, Ọlọ́run alágbára, Ọlọ́run ọ̀gá ògo. Wọ́n ní àwọn tí ó kàyẹ láti fi àmì òróró yà sí ọ̀tọ̀ fún iṣẹ́ ìríjú rẹ̀. Ẹ̀mí ọ̀run bá wọn gbé. Ẹ̀mí ọ̀run bá wọn.